Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ dán àṣírí owó yìí wò. Oṣólẹ̀ owó tó dájú ni bọ́mọ yahoo bá ṣe yóò gbowó. Oníṣẹ́ ọwọ́ bá ṣe é, ọlọ́jà gbogbo alátàjèrè, káràkátà, kọ̀ǹtrátọ̀, bó bá dán wò dandan ni kó gbowó. Ẹ bá mi lọ dán wò torí ọlọ́ eléyìí, ẹyin pẹ́pẹ́yẹ rèé, ẹyin adìẹ rèé, ẹyin adìẹ rèé, atare rèé, ewé ejìnrìn rèé tá a ti sùn lóṣùká tá a wọ́ wálé níbi a ti já. A lè fọwọ́ wọ́, a lè sún mẹ́yìn mẹ́ṣíìnì, a ti sùn lóṣùká. Òṣùká ọ̀nà méjì, ọ̀kan rèé tá a ti sùn òun náà lóṣùká. Báwo la ṣe wá ṣe? Ẹ máa bá mi ká lọ. Ẹyin pẹ́pẹ́yẹ rèé, ṣé ẹ ti rí i? A ti gbé lórí ejìnrìn tá a sùn lóṣùká tá a gbé sínú apẹ. Ẹyin adìẹ rèé, ṣé ẹ ti rí báwọn? Ẹyin adìẹ rèé. Kí la fẹ́ lò ń bẹ́? A ti fi rí àrò mẹ́ta. A wá fi atare sí àárín rẹ̀ báyìí. Ṣé ẹ ti rí bó ṣe wà yìí? Tó tá a bá ti wá ṣe báyìí tán, òṣùká kan yòókù á wá gbélé lórí. Ó yá, gbélé. Ṣé ẹ ti rí pa ti gbélé lórí báwọn? Òṣùká kan yòókù tá a sùn, a ti gbélé lórí. Kò sí ní tó kù báwọn. A wá lọ gbé sórí àrò tá a ti ta epo ráǹdì àrò yẹn. A gbé sórí àrò. A bẹ̀rẹ̀ sí ní a wá gbé òkúta tó wọlé torí pé táwọn ẹyin yẹn bá fọ́ kó má bàa tarí ọmọ rí ìdànù, kẹ́yìn yẹn má bàa ṣòfò dànù. So a gbélé báwọn. Tá a bá ti wá ṣe tán báwọn, tá a bá ti jó tán, bá ti kúnná dáadáa, ẹ já lọ ká fi àjọ tó bá dí dáadáa ká fi jọ̀, ká tún lọ, ká jọ̀ yóò fi kúnná dáadáa. Ẹ̀yin èèyàn mi, ẹ já máa fọtí ìbílẹ̀ gbé lura láàárọ̀ kùtùkùtù ká tó sọ̀rọ̀ sẹ́nìkan. Ń dá kẹ́nìkan ṣoṣo lò, torí pé tá a bá pín lò náà yóò ṣiṣẹ́, àmọ́ tẹ́nìkan bá lò yóò rí owó dáadáa ju kéèyàn ó pín lò lọ. Kódà ẹni tára rẹ̀ bá dáa, tó bá ní ìyọnu ńlá, níjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí lò láàárọ̀ ọjọ́ náà ni ó ti bẹ̀rẹ̀ sí gbowó gidi, owó gidi, owó tààrà. Ṣẹ́ni pé kò náyàn lówó jù, àmọ́ tí ó mú wá, owó tí ó mú wá yóò ju téèyàn ná lé lórí lọ ní ìlọ́po ìlọ́po. Toró kéré jù kíṣẹ́ yìí tó tán, èèyàn á rí tó bóyá bíi 500,000. Ẹ wá wo iye tá a fi ṣe. Ewé ejìnrìn la máa ń pelé. Ẹ bá ti wo èso rẹ̀, ẹ ti rí i. Ṣé rí èso rẹ̀ rí? Àwọn míì máa ń pe ewé yìí ní ewé ọmú ajá. So àmọ́ ewé ejìnrìn gangan. Wọ́n ní bàbá fa gbùrùgbùrù ó fagbó. Ẹnìkan yìí mọ bí tẹ́yìn dẹ́ kọríkọ̀dí sínú yẹ́ ẹ̀. Ó sì jẹ́nu èmi kò yẹ ẹ̀sọ́ yín náà ni ọmọ àdìlẹ̀ dógún o. Abdulhamid Abẹ́fẹ́ yóò máa ju wá sí o. Ó yá, gbé kaná wá. Ó yá, sí epo. Lórí ẹyin pẹ́pẹ́yẹ tí ń bẹ ń bẹ̀ ní òjà fepo sí lórí, ká sì tara ń díẹ̀. Ó yẹ dé òjò bá náà.